Lónìí, Olúwa bá wa pàdé. Lónìí, Olúwa fagbára rẹ̀ hàn. Lónìí, lórúkọ Jésù, jẹ́wọ́ agbára rẹ̀ nínú ayé ẹnìkankan. Lórúkọ Jésù, Olúwa fagbára rẹ̀ hàn. Járe Ọlọ́run ìgbàlà ńlá, jẹ́ á lè gbé ọ̀gá gbàkóso, bọ́ ọkàn pàdé, dábìrì àwọn Ọlọ́run ńlá nínú ayé ẹnìkankan nínú agbára rẹ̀. A ó sì máa gbé ọ̀gá, a ó sì máa yàn lógo. Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká bẹ̀rẹ̀ sí yìn Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí o. Oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí. Oore ọ̀fẹ́ ńlá tó fún wa lónìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore ọ̀fẹ́ tó fún wa lónìí. Ẹ jẹ́ ká yìn lógo fún oore ọ̀fẹ́ tó fún wa. Ọba tó pa á mọ́, tó dá wa sí, ọba tí ò jẹ́ kípa ayé kó ká wa. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí pé Jésù ṣeun o, Olùgbàlà ó ṣeun, Ọlọ́run ìmọ́lẹ̀ ó máa ṣeun, akọ́dá ayé ìgbàlà ńlá ó máa ṣeun, ẹ̀jọ̀ létí òkun Fáráò á gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa lónìí. Jésù Ọlọ́run ìgbàlà ó máa ṣeun, Olúwa ṣeun fún oore ọ̀fẹ́ ńlá èyí tó fún wa tá fi jẹ́ alábàápín nínú oore ọ̀fẹ́ rẹ̀. A gbé ọ̀gá fún àánú rẹ̀ nínú ayé wa gbogbo, nínú ayé ọmọ wa. Ọba tó dá wa sí, ọba tó pa wá mọ́, ọba tí ò jẹ́ kí ewu òru kó wú wá. Ọlọ́run á máa gbé ọ̀gá. Bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù. Mo fẹ́ kó fẹnu rẹ dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Mo fẹ́ kó fẹnu rẹ yìn lógo. Mo fẹ́ kó fẹnu rẹ gbéga. Mo fẹ́ kó fẹnu rẹ gbéga. Jésù ó máa ṣeun. Jésù ó máa ṣeun. Ọba tó pọ̀ ní pàtàgbà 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 ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún àánú yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ ńlá yìí. Ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Bàbá ìgbàlà ó máa ṣeun. Ọba tó dá mi sí, ọba tó wò, ọba tó pa mí mọ́, ọba tí òjòjò tì ọ́, ọba tí òjò lulẹ̀, ọba tí òjò sọkún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ó máa ṣeun. Ní gbogbo ọ̀nà mo mọ́pẹ́ wá o. Ní gbogbo ọ̀nà mo mú ìyìn wá níwájú ìwọ Ọlọ́run fún oore tó ń ṣe nínú ayé mi, fún oore tó ṣe lónìí, fún oore tó ń ṣe nínú ayé àwọn ọmọ mi, ó máa ṣeun. Ọba tó pọ̀ nípa àtagbá, ó máa ṣeun. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́, ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore ọ̀fẹ́ yìí. Ẹ kò dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún ọ, oore ọ̀fẹ́ tó rí gbà níwájú rẹ̀. Oore ọ̀fẹ́ ni ẹni tó wà láàyè, ẹni tó wà láàyè, oore ọ̀fẹ́ ni o. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ gbà lọ́kàn rẹ. Ọba tí òjò lulẹ̀, ọba tí òjò sọkún, ọba tí ò jẹ́ káyé gbé ọgbìn, ọba tí ò jẹ́ kó lulẹ̀, ọba tí òjò sọkún, ọba tí ò jẹ́ káyé gbé ọgbìn, ó máa ṣeun. Ọlọ́run ìgbàlà ó máa ṣeun. Ọlọ́run òwòsàn ó máa ṣeun. Ọba tó ju ayé, ọba tó gbà lọ́wọ́ ẹ̀gàn, Jésù ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣeun o. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣeun. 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 Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá kó ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù kó ṣeun. O ṣé Ọlọ́run ìgbàlà ńlá. Jésù máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dàá rẹ kó ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Nínú ilé mi ó ṣeun. Nínú ayé mi ó máa ṣeun. Nínú ayé ọmọ mi ó máa ṣeun. Nínú ilé mi ó máa ṣeun. Lórí iṣẹ́ mi ó máa ṣeun. Ní gbogbo ọ̀nà mi ó máa ṣeun. Lórí ẹbí mi ó máa ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Àǹfààní ìwà láàyè ńkọ́? Àǹfààní ìwà láàyè ńkọ́? Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó mú ọ wà láàyè. O ṣeun, o ṣeun, o ṣeun. Ọlọ́run gbàlà ó ṣe. Ọba tó mú ọ wà láàyè, tó mú ọ wà láàyè rẹ. Ọba tó mú ọ wà láàyè, tó mú ọ wà láàyè rẹ. O bá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ọlọ́run Ísírẹ́lì ó ṣe. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì ó mọ̀ ṣe. Ẹni tó ń pa ọ́ mọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. O bá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí kó fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀.
Ó ṣé o, tó dá mi sí o tọmọtọmọ, ó dá mi tẹbí tará, ó dá mi sí tilétilé, ó dá mi sí tọkọtọkọ. Dúpẹ́ lọ́wọ́ Jésù, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ fún àǹfààní ńlá tó fún ọ. Mo mọ rírì oore Jésù, mo rírì oore rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bó o ṣe o. Ọlọ́run ìgbàlà ó ṣe, Ọlọ́run ìwòsàn ó ṣe, Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe, Ọlọ́run ìdáǹdè ó ṣe, ọba tó pa mí mọ́, ọba tó dá mi sí, ọba tí òjòjò tì mí. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Ọ̀tá fẹ́ yọ̀ ọ́, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ kẹ́gàn rẹ, ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa, mo dúpẹ́ fún ohun tó ń ṣe nínú ayé mi. Jésù ṣé o, mo gbé ọ ga. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ fẹ̀mí ìmoore hàn níwájú rẹ̀ sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Jésù ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ bẹ́ẹ̀ kò fẹ̀mí ìmoore hàn. Ẹ mo fẹ́ kó mọ rírì oore Ọlọ́run, mo fẹ́ kó mọ rírì oore Jésù yìí pé Jésù ṣe, Jésù ṣe o, Jésù ṣe o, akọ́dá yìí ó ṣe, Ọlọ́run ìgbàlà ó ṣe, Ọlọ́run ìwòsàn ó ṣe, Ọlọ́run ìmọ́lẹ̀ ó ṣe. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó ṣe o, ó ṣe Ọlọ́run ìgbàlà mi, ó ṣe Ọlọ́run ìgbàlà mi, ó ṣe Ọlọ́run ìwòsàn mi, ó ṣe o bàbá mi. Jésù ṣe, Jésù ṣe, olùgbàlà ó ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Ẹ fi fún òun lónìí o, ẹ fi fún òun lónìí o, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún òun lónìí o. Ẹ fi fún òun lónìí o, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún, ẹ fi fún sẹ́, ẹ fi fún lónìí o. Ẹ fi fún òun lónìí o, Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún Olúwa ló ní àtọ́lá o. Ẹ fi fún. Orúkọ lọ́wọ́ Jésù. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè sẹ́. Jíjí ojú bàbá, kò wá yín ọ́ lógo. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Jíjí ojú bàbá, kò wá yín ọ́ lógo. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Jíjí ojú bàbá, kò wá yín ọ́ lógo. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, yín ọ́ lógo. Óyá, jíjí ojú bàbá, kò wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Jíjí ojú bàbá, kò wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Bàbá, jíjí ojú bàbá, kò wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Jíjí mo jí o bàbá, kò wá fọpẹ́ fún ọ. Sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Ó yá, jíjí mo jí o bàbá, kábíyèsí, kò wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, kò wá yín ọ́ lógo. Jíjí mo jí o bàbá, ó mo wá fọpẹ́ fún ọ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo wá yìn ọ́ lógo. Mo wá yìn ọ́ lógo.
Lọ́wọ́ Jésù. Ó ṣé, ó ṣé, ó ṣé, Olódùmarè, ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tí ò fi ọ́ sílẹ̀ fún ìfẹ́ ọ̀tá rẹ̀. Dúpẹ́ Jésù, ó ṣeun. Ó fẹ́ kó fìyìn fún un. Ó fẹ́ kó dúpẹ́ ní gbogbo ọ̀nà. Jésù ṣeun. Jésù ṣe abániṣe òde ọ̀run, ó ṣé o. Jésù ṣé o. Gbogbo ọ̀gá Ọlọ́run ìgbàlà ńlá. Fi gbogbo ọkàn rẹ yìn ín. Fi gbogbo ọkàn rẹ yìn ibi tó wà yẹn. Ó ṣé o, ó ṣé lórí ayé rẹ, ó ṣé lórí ayé mi. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Àwọn ọ̀run sọ pé tOlúwa ní ògo. Gbogbo igi igbó kò tó láti yin Olúwa. Èmi àyànfẹ́ rẹ̀ sọ pé ó ṣé bàbá. Gbogbo ènìyàn mímọ́, ẹ ké hallelujah. Ó ṣé o, ìwọ lọ́pẹ́ yẹ. Ó ṣé o, Mẹ́sáyà. Dúpẹ́ sẹ́, ìwọ ní ìyẹ o. Ó ṣé o, bàbá mímọ́, Mẹ́sáyà. Ìwọ ní gbogbo ògo yẹ. Mo dúpẹ́ o, Mẹ́sáyà. Dúpẹ́ sẹ́, ìwọ ní gbogbo ògo yẹ o. Ó ṣé o, kábíyèsí ńlá, Mẹ́sáyà. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o. Mẹ́sáyà, ó ṣé o. Mẹ́sáyà mi ò mọ̀ ṣe é. Ọlọ́run ìgbàlà mi ò mọ̀ ṣe é. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù ṣe. Fi tó wá fi gbogbo ènìyàn dúpẹ́ ń tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Fún oore tí Jésù ṣe, fún oore rírí, fún oore tí ò rí, fún oore ìyanu. Jésù ṣe o. Àràǹbádá olè Olúwa ṣe báyìí ó tó. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní tí ó jẹ́ wípé àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú ọ lọ. Ó mú mi wà láyé, ó ṣeun o, dúpẹ́. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Ó yá, dúpẹ́ sẹ́. Ó mú mi wà láyé, ó ṣeun o. Onípọ̀pẹ́ hàn. Ó mú mi wà láyé, kábíyèsí, ó ṣeun o. Ó yá, dúpẹ́ sẹ́. Ó mú mi wà láyé, ó ṣeun. Bàbá ò mọ̀ ṣe. Ó mú mi. Ó yá, ó yá o. Ó ṣeun. Ọlọ́run ìgbàlà ńlá, ó mú mi wà. Ó yá, dúpẹ́. Bàbá ó ṣe o. Ó mú mi wà láyé, ó ṣeun o. Sọ fún Ọlọ́run gbogbo bá ti ṣe sí ọ, èyí tí ò ń jẹ́ kí n rí ìyanu lónìí. Olúwa, mo bá ti ṣe sí ọ tí ò ń jẹ́ kí n rí agbára rẹ. Olúwa, gbogbo tí bá ti ṣẹ̀ sí ọ tí ò ń jẹ́ kí n rí ìyanu. Gbogbo tí bá ti ṣẹ̀ sí ọ lónìí tí ò ń jẹ́ kí ògo rẹ kó fàn lórí ayé mi.
Ọlọ́run jọ̀ọ́ dáríjì mí. Àánú rẹ kó ṣùkú lórí ayé mi lónìí. Ẹ kó sọ fún Ọlọ́run, Ọlọ́run tó bá rí bí mo ti ṣẹ̀ sí ìwọ Ọlọ́run, ẹni tí ò ń jẹ́ kí n rí agbára àti ògo rẹ. Ọlọ́run jọ̀ọ́ dárí àṣírí mi jì mí. Sọ fún Ọlọ́run kó dáríjì ọ́. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ já mi kulẹ̀. Ẹ̀ṣẹ̀ mi má jọ̀ọ́ dènà mi. Sọ fún Ọlọ́run, Olúwa dárí àṣírí mi jì mí lónìí. Dárí gbogbo àṣírí mi jì mí pátá. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa dáríjì mi kó fàánú gbà mí. Olúwa dáríjì mi kó fàánú gbà mí. Ẹ kó gbàdúrà dáadáa pé kí Ọlọ́run kó dáríjì ọ́, kó fi àánú gbà ọ́. Olúwa jẹ́ kí àánú rẹ kó ṣògo lórí ayé mi. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Olúwa jẹ́ kí n rí àánú gbà lónìí. Olúwa dárí àṣírí mi jì mí. Olúwa fi àánú gba ayé mi. Olúwa fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Olúwa jẹ́ kí n rí àánú gbà níwájú rẹ sẹ́. Ọlọ́run gbàdúrà bí kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Bí kí Ọlọ́run kó ṣàánú fún ayé rẹ. Olúwa ṣàánú fún mi. Jẹ́ n rí àánú gbà. Ọwọ́ àánú wọnú ayé mi wá o. Ọwọ́ àánú Ọlọ́run ayé mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Ayé mi jó gba àánú. Ọlọ́run gbàdúrà Jésù kí àánú kó tọ̀ ayé rẹ wá lónìí. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ. Ẹ kó porúkọ Jésù Mayada kata lizakapa. Porúkọ Jésù dáadáa. Olúwa jọ̀ọ́, Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rí àánú rẹ gbà lórí ayé mi. Ọwọ́ àánú wọnú ayé mi wá o. Ọwọ́ àánú wọnú iṣẹ́ mi wá. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ọ̀nà mi wá. Mo tún jí lónìí lórúkọ Jésù, ayé mi gba àánú Ọlọ́run. Orúkọ Jésù dáadáa. Pé kí àánú Ọlọ́run máa bọ̀ wá sórí ayé rẹ. Orúkọ Jésù dáadáa. Pé kí àánú Ọlọ́run kó máa bọ̀ wá lórí iṣẹ́ rẹ. Orúkọ Jésù dáadáa. Olúwa fi àánú rẹ wọnú ayé, fi àánú rẹ bẹ̀ mí wò. Ó yẹ kí n rí àánú gbà. Orúkọ Jésù. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ wá lórí iṣẹ́ mi gbogbo. Pàṣẹ pé kí Ọlọ́run kó fi àánú bẹ̀ ayé rẹ wò. Olúwa fi àánú rẹ bẹ̀ mí wò. Olúwa fi àánú rẹ bẹ̀ ayé mi wò. Olúwa fi àánú rẹ bẹ̀ iṣẹ́ mi wò. Olúwa fi àánú rẹ bẹ̀ ọ̀nà mi wò. Orúkọ Jésù mi tó wà yẹn. Olúwa jọ̀ọ́ jẹ́ n rí àánú gbà. Ní orúkọ Jésù, ire má jọ̀ọ́ fò mí rú. Orúkọ Jésù, ire má jọ̀ọ́ fò ayé mi rú. Fàánú fàánú gbà mí. Ní orúkọ Jésù, tèmi má jọ̀ọ́ sọnù. Orúkọ Jésù, orúkọ Jésù sẹ́. Olúwa fi àánú rẹ gbà mí. Mo ti ké pè ọ́. Ó lẹ́nu tó mú ọ, oní ó rí ọ. Mo wá wá ní àárọ̀ yìí. Ní orúkọ Jésù, mozikataka pàwùdàbàyà. Orúkọ Jésù, kọ́lọ́run kó fi àánú rẹ gbà ọ́ lónìí. Olúwa fi àánú rẹ gbà mí. Ọwọ́ àánú bẹ̀ ayé mi wò. Ọwọ́ àánú Ọlọ́run lórúkọ Jésù máa bọ̀ wá. Ọwọ́ orúkọ Jésù dáadáa mi tó wá yẹn. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí ayé mi. Ọwọ́ àánú Ọlọ́run máa bọ̀ lórí iṣẹ́ mi gbogbo. Olúwa jọ̀ọ́ fi àánú rẹ fórí ayé mi lónìí. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Ní orúkọ Jésù, Olúwa jẹ́ kí n rí àánú gbà. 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 Orúkọ Jésù dáadáa. Olúwa jẹ́ kí n rí àánú gbà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Àpáta ayérayé. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ lọ. Mo sá wọnú rẹ, àpáta ayérayé. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé bàbá. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé. Mo sá óyá óyá lórúkọ Jésù. Mo ní láàárọ̀ yìí, ó yá máa bọ̀ Olódùmarè. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé bàbá. Ó yá orúkọ Jésù. Àpáta ayérayé Ọlọ́run, mo sá wọnú rẹ. Àpáta ayérayé. Mo sá wọnú tọmọtọmọ, àpáta ayérayé. Mo sá wọnú rẹ. Àpáta ayérayé bàbá. Mo sá Jésù. Àpáta ayérayé, mo sá wọnú rẹ lónìí. Ó yá, gbà mí tọmọtọmọ. Àpáta ayérayé, mo sá wọnú rẹ lónìí. Ó yá, gbà mí tọmọtọmọ, gbà mí tọkọtọkọ, gbà mí lórí iṣẹ́ mi gbogbo, gbà mí ní ọ̀nà gbogbo, gbà mí lórúkọ Jésù. Ní àárọ̀ ẹ̀, mo sá wọnú ìwọ Olódùmarè. Ó yá, gbà mí. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù, kí àpáta ayérayé ní ètò sáwọnú rẹ lọ kó gba ayé rẹ lónìí. Olúwa, gbà mí. Orúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lórí iṣẹ́ mi. Olúwa, gbà mí lórí àwọn ọmọ mi. Olúwa, gbà mí lórí ọ̀nà mi gbogbo. Orúkọ Jésù mi tó wà. Àpáta ayé, ó yá, gba ayé mi lónìí ní orúkọ Jésù. Gbà mí lórí iṣẹ́ mi, gbà mí ní gbogbo ọ̀nà mi gbogbo. Ọlọ́run, porúkọ Jésù, ó sáwọnú Ọlọ́run lọ lónìí. Olúwa, gbà mí. Mo sáwọnú rẹ. Olúwa, gbà mí. Olúwa, gbà mí ní orúkọ Jésù. Àní porúkọ Jésù mi tó wà. Àpáta ayé, àwọn èèyàn yìí sáwọnú rẹ lọ, àwọn sáwọnú ìwọ Olódùmarè lọ. Ọlọ́run, gbà wọ́n lónìí. Olúwa, gbà wọ́n, kó yípe wọn padà. Olúwa, gbà wọ́n ní orúkọ Jésù, kó tú ayé wọn ṣe. Olúwa, gbà wọ́n, kó gbọ̀rọ̀ wọn rò. Olúwa, gbà wọ́n, kó dá sí ọ̀rọ̀ wọn. Olúwa, gbà wọ́n. Orúkọ Jésù dáadáa. Àníṣe àpáta ayé, ní kùtùkùtù òwúrọ̀ yìí, mo sátọ̀ ìwọ lọ. Màwúrà báyàdà ìgàbà ní orúkọ Jésù. Mo gbójú mi sókè ìwọ Ọlọ́run ní orúkọ Jésù. Gbà mí tẹbí tará. Ọlọ́run, porúkọ Jésù sẹ́, kí àpáta ayé kó gbọ̀ ọ́ bẹ́ẹ̀, kí Ọlọ́run kó gbọ̀ ọ́ lónìí, kó gbọ̀ ọ́ lógun àbínibí ní orúkọ Jésù, kó gbà ẹ́ lọ́wọ́ ìkà ènìyàn ní orúkọ Jésù. Ogun má ṣe rere, ogun má rí kójọ ní orúkọ Jésù. Àní gbàdúrà, àpáta ayé, gbà wá lónìí orúkọ Jésù. Olúwa, gbà wá tọmọtọmọ. Olúwa, gbà wá tẹbí tará. Olúwa, gbà wá tilétilé. Olúwa, gbà wá orúkọ Jésù. Olúwa, gbà àwọn èèyàn yìí ní orúkọ Jésù lọ́wọ́ ogun, ogun abánijà, ogun adúrótini ní orúkọ Jésù, ogun abatẹnijẹ́ orúkọ Jésù dáadáa. Olúwa, gbà mí. Ogun má rí ṣe, ogun má rí gbà, ogun má rí lọ ní orúkọ Jésù. Àní pé orúkọ Jésù sẹ́, kí àpáta ayérayé, mo ní kó gbọ́ tọmọtọmọ lónìí. Olúwa, gbà mí. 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 Orúkọ Jésù. Ìwọ níbi ìsádi mi, ìwọ bí agbára mi, ìwọ bí ìrànlọ́wọ́ mi. Orúkọ Jésù sẹ́, àní gbogbo ọ̀pọ̀ ẹni tí ń bẹnu àdúrà yìí, àní sẹ́, Olúwa, gbà wọ́n. Olúwa, gbà wọ́n ní àárọ̀ ìdísẹ́. Olúwa, gbà wọ́n ní orúkọ Jésù. Olúwa, gbà wọ́n ní orúkọ Jésù. Olúwa, gbà wọ́n ní orúkọ Jésù. Olúwa, gbà mí. Olúwa, gbà mí. Olúwa, gbà mí lọ́wọ́ ìyà, lọ́wọ́ ìtìjú, lọ́wọ́ ẹ̀gàn, lọ́wọ́ àṣetì. Ó yá, gbà mí lọ́wọ́ ogun alẹ́nimọ́dẹ̀yìn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo fẹ́ kó mọ̀ pé àwọn ogun kan wà bí ogun iṣan ọrùn ni. Àwọn ogun kan wà, ogun bí iṣan ọrùn, ó so mọ́yàn lọ́rùn ni. Kò bí tó yàn bá lọ ń báyàn lọ́bẹ̀ ni. Ogun bí iṣan ọrùn kò ṣeé já kúrò, àfọlọ́run ìjà. Orúkọ Jésù, gbogbo ogun ní bẹ́nu ayé mi, Olúwa ṣẹ láṣẹ wọlẹ̀. Ogun tó dó ti ayé mi o, Olúwa ṣẹ ní àṣẹ wọlẹ̀. Gbogbo tí ń bá ayé mi jà, tí ń bá ayé mi fínra, Olúwa ṣẹ ní àṣẹ wọlẹ̀. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ lónìí. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ ogun mi. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ ogun àṣetì. Àṣẹ wọlẹ̀ ní kò ṣẹ ogun àmúbọ́, ogun àrọ́kọ àrọ́mọbí. Olúwa ṣẹ ní àṣẹ wọlẹ̀. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́ o, Olódùmarè ńlá. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, lórúkọ Jésù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Bá mọ̀tẹ́ kan, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, ní àárọ̀ iṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá, sọ bẹ́ẹ̀. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ó yá o, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun má lé alẹ́ ní má dẹ́yìn. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun àmúbọ́ lórúkọ Jésù. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun àṣetì láyé, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ogun má lọ má kọjá, gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́. Ọlọ́run ìgbàlà ńlá, Kan kù. Ogun ni óyá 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 rábàṣà tàbí àkàbáyà. Ogun ni ó bá mi. Olúwa, gbogbo ogun ni ó bá mi ṣẹ́, ogun ni ó bá mi ṣẹ́. Olúwa ṣẹ́. Gbogbo ogun ni ó bá mi ṣẹ́, máma ṣẹ́ kan kù. Ogun ni ó bá mi ṣẹ́. Ó porúkọ Jésù. Ogun tí ń bá mi sùn, ogun tí ń bá mi jí. Ọ̀pọ̀lọpọ̀ ojú àlá ló ti rí pé òun ní mọ́tò. Gbà tó bá tún jínú ayé sọ pé, "Ah, mo tún wà ń belé." Ojú àlá ní ẹnu tí rí nǹkan rere bò, lójú ayé kò ń rí. Tó bá tún jẹ́ ó tún jí sínú ìbànújẹ́. Ó porúkọ Jésù sẹ́. Àní gbogbo ogun tí ń bá mi sùn, gbogbo ogun tí ń bá mi jí, ogun tó lóun ò ní lọ, tó lóun ò ní dẹ̀yìn ní àárọ̀ yìí, Olúwa bá mi ṣẹ́ ẹ̀. Ìdí tó fi jí láàárọ̀, Olúwa bá mi ṣẹ́ ẹ̀. Gbogbo ogun tí ń bá ayé mi sùn, tí ń bá ayé mi jí, tó fẹ́ lọ sùn, ogun á bọ̀ sùn, tó tún jí, ó tún bọ̀ jí. Gbogbo ogun náà ní àárọ̀ yìí, Olúwa ṣẹ́ ní àṣẹwọlẹ̀. Olúwa ṣẹ́ ogun mi ní àṣẹwọlẹ̀. Gbogbo ogun tí ń bá ayé mi sùn, gbogbo ogun tí ń bá ayé mi jí, bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun náà ní àṣẹwọlẹ̀. Ogun tí ń bá ayé mi sùn, ogun tí ń bá ayé mi jí, bẹ́ẹ̀ kó porúkọ Jésù mi tó wà. Olúwa ṣẹ́ dá, Olúwa ṣẹ́ ní àṣẹwọlẹ̀. Ogun tí ń bá ayé mi sùn, ogun tí ń bá ayé mi jí, ogun tó lóun ò ní lọ, ogun tó lóun ò ní gbà, ogun tó lóun ò ní dẹ̀yìn, ogun tó lóun ò ní fi ayé mi lẹ̀, ogun ìtìjú, ogun ẹ̀gàn, ogun àṣetì, ogun àmúbọ́ ètò tó sodo mọ́ Ọlọ́run màá fàkàtà yàgàbà. Olúwa jọ̀ọ́, Olúwa já dànù. Olúwa já ogun yìí dànù lórí ayé mi o. Olúwa já ogun yìí ní orúkọ Jésù. Ogun má ròwó ná, má ròwó ní ràgàfà kùtàgàbà má ṣe kẹ̀tẹ̀kẹ̀bọ̀, ogun má ṣe rere, ogun èrò ẹ̀yìn, ó yá, lórúkọ Jésù, Olúwa ṣẹ́. Ogun àlákàlà, ogun àìsàn, porúkọ Jésù, ó yá, porúkọ Olúwa ṣẹ́. Ogun tí ń jẹ àwọn èèyàn yìí, agbógun mi gbé ogun wọn mi ṣẹ́ ní orúkọ Jésù. Bá ogun wínú ayé wọn. Olúwa bá ogun mi wí. Olúwa bá ogun ayé mi wí. Ọmọ náà, mo fẹ́ gba ìtúsílẹ̀. Ogun ara, ogun ẹ̀ṣẹ̀, ogun ìfẹ́kùfẹ́, orúkọ Jésù sẹ́, kọ́lọ́run kó ṣẹ́nu ayé rẹ̀. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́ ogun. Olúwa ṣẹ́ ogun má tẹ̀síwájú ní orúkọ Jésù. Ogun má lòróore, ogun má rà láàánú ní orúkọ Jésù. Gbàdúrà sẹ́. Olúwa ṣẹ́ ogun náà. Olúwa ṣẹ́ ogun ayé mi. Olúwa ṣẹ́ ogun iṣẹ́ mi. Olúwa ṣẹ́ ogun ní ilé mi. Orúkọ Jésù, bí kí Ọlọ́run kó ṣẹ́ ogun ayé rẹ lónìí. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Gbàdúrà sẹ́. Olúwa ṣẹ́ ogun ayé mi. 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 Olúwa ṣẹ́ ogun ayé mi ní àárọ̀ yìí, lóru èní, ní orúkọ Jésù. Olúwa fi òru èní ṣẹ́ ogun ayé mi. Olúwa fi àárọ̀ yìí ṣẹ́ ogun ayé mi. Ìwọ tó wà lóru, sọ pé Ọlọ́run kó, Olúwa kó fi òru èní ṣẹ́ ogun ayé rẹ ní orúkọ Jésù. Ìwọ tó wà láàárọ̀, Olúwa fi àárọ̀ yìí ṣẹ́ ogun ayé mi. Orúkọ Jésù, ogun ayé mi kó parẹ́. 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 Ogun lórí iṣẹ́ mi kó parẹ́. Ogun lórí ọ̀nà mi kó parẹ́. Ogun lórí ìrìnàjò mi kó parẹ́ ní orúkọ Jésù. Ogun àmúbọ́ kó parẹ́. Ogun àṣetì kó parẹ́ ní orúkọ Jésù. Àrọ àríṣẹ́ṣe, àrọ́nà àbáyọ, àrógolo ní orúkọ Jésù. Ogun ayé mi parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó bá ti share fídíò yẹn, ó yá, bẹ̀rẹ̀ sí share. Mo gbàdúrà fún ẹ, ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ lónìí. Bó o ṣe ń ṣe yẹn, ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ. Ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ. Mo gbàdúrà, ọwọ́ Ọlọ́run ńlá kó kan ayé rẹ. Ọwọ́ Ọlọ́run kó kan ayé rẹ. Ìwọ tó ti share fídíò yẹn, mo fẹ́ kó share. Mo fẹ́ kó, mo gbàdúrà fún ẹsẹ̀ bó o ṣe ń ṣe yẹn, bó o ṣe ń jẹ́ ìbùkún fún ọmọnìkejì ẹ, ọwọ́ Ọlọ́run kó kan ayé ẹ. Mo gbàdúrà, ọwọ́ ńlá, ọwọ́ tó ju ọwọ́ lọ, ọwọ́ tó ju ọwọ́ lọ, ọwọ́ tó ju ọwọ́ lọ kó kan ayé rẹ lónìí. Ọwọ́ tó ju ọwọ́ lọ ní orúkọ Jésù. Ọwọ́ tó ju ọwọ́ lọ, ai mọ̀kálì sáìdà, ọwọ́ tó ju ọwọ́ lọ kó kan ayé ẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa. Bá ṣe ń gbàdúrà, mò ń wo kí ni mo rí abọ́. Wọ́n á rí olóńgbò tó ń lá abọ́ yẹn. Mo rí olóńgbò tó ń lá abọ́. Bẹ́ẹ̀ ni mi lólógbò lé, ṣùgbọ́n mo rí olóńgbò, mo rí abọ́, wọ́n gbé abọ́ sílẹ̀.
Mo rí ológbò tó ń lá abọ́ yẹn. Ó porúkọ Jésù. Gbogbo agbára tí ń láre mi dànù. Lórúkọ Jésù, gbogbo èèyàn kà tí ń láre rẹ. Ẹ o, gbogbo agbára ìka ènìyàn tí ń lá ire rẹ dànù, tí ń la, tí ń la, tí ń fẹnu lá ire rẹ. Ní orúkọ Jésù, Olúwa fi iná sí. Lórúkọ Jésù, Olúwa fi iná sí. Ẹni tí ń lá ire ayé mi, ẹni tí ń lá ire ayé rẹ dànù. Ẹ o, ẹni tí ń gbáre sọnù ní ayé rẹ. Ní orúkọ Jésù, ẹni tí ń tẹnu bọ ayé rẹ, ẹni tí ń tẹnu bọ ọ̀nà rẹ, ẹni tí ń tẹnu ìkà bọ̀ ní orúkọ Jésù, tí ń lárí ayé rẹ dànù. Lórúkọ Jésù, Olúwa gbá lẹ́nu. Lórúkọ Jésù Kristi, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ológun ayé, má jẹ mí níre o. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Bàbá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Bàbá mímọ́, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Ó yá sẹ́, ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Láyé, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ewúrẹ́ ayé, má jẹ mí níre o. Lórúkọ Jésù, ewúrẹ́ ayé, má jẹ wá níre o. Bàbá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀. Ọwọ́ rẹ dà láyé? Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀. Ó yá, ó yá, ó yá, mo ké pè Jésù, bá àyàbá síta yàrá. Ó yá o, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀. Ó yá, lórúkọ Jésù. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó yá, mo ké pè Jésù. Ó yá, ẹ̀túntún nígbà. Ó yá, gbà mí sẹ́. Mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Láyé, mo ké pè Jésù, bàbá sọ̀rọ̀ mi dayọ̀. Ó porúkọ Jésù. Èèyàn kàtí ń sanra ẹ̀dẹ́kó tó ń jírí èmi gbé. Èèyàn kàtí ń sọra ẹ̀dẹ́ranko èyí tí ń jírí ayé mi, èyí tí ń jírí ayé mi gbé. Olúwa, lórúkọ Jésù, Olúwa yọjú sí lónìí pẹ̀lú agbára rẹ̀. Idà ọ̀run kó bá, idà ọ̀run kó bá lónìí. Èèyàn kàtí ń jírí rẹ̀ gbé, ẹni tó ń sọra rẹ̀ dẹranko èyí tí ń jírí ayé rẹ̀ gbé, ẹni tó ń sọra ẹ̀ dẹranko èyí tí ń jírí ayé rẹ̀ gbé. Orúkọ Jésù, pàṣọ ọ̀run nà lónìí. Olúwa fi, Olúwa nà, Olúwa nà. Èèyàn ẹ̀ka tí ń sara ẹ̀ dẹranko èyí tí ń jírí ayé mi gbé. Ní orúkọ èèyàn tí ń sọra ẹ̀ dẹranko èyí tí ń jírí ayé mi gbé. Èèyàn kò bá gbàdúrà o. Mú kàfíà ò sí ìdàkàfàdà wà ilà àfàkàtà fún àlá tó lákòó tó jí làárọ̀ iṣẹ́. Orúkọ Jésù dáadáa. Ai mọ̀káì sọ́dọ̀ ní orúkọ Jésù. Èèyàn kàtí ń jírí ayé mi gbé, ẹni tí ń sọra rẹ̀ dẹranko èyí tí ń jírí ayé mi gbé. Màyádà ó sàkúlà pàlìà. Orúkọ Jésù, Olúwa, àrá ọ̀run kó bà ní orúkọ Jésù. Olúwa ta ọfà sí lójijì. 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 Olúwa ta ọfà sí lórúkọ Jésù lójijì. Olúwa ta ọfà sí. Orúkọ Jésù dáadáa. Olúwa ta lọ́fà lónìí ní orúkọ Jésù. Èèyàn kàtí ń jírí ayé mi gbé, èèyàn kàtí ń jírí ayé àwọn ọmọ mi gbé, èyí tí ń sọ̀rọ̀ ẹ̀dẹ́ranko. Orúkọ Jésù, èèyàn kàtí ń jírí ayé mi gbé, èèyàn kàtí ń jírí ayé àwọn ọmọ mi gbé. Orúkọ Jésù, Olúwa ta ní ọfà ní orúkọ Jésù. Màyíkà bàbá Orúkọ Jésù dáadáa. Olúwa ta ní ọfà ní orúkọ Jésù. Olúwa ta ní ọfà ní orúkọ Jésù. Olúwa ta ní ọfà. Ànípò orúkọ Jésù. Olúwa ta ní ọfà. Ọfà látọ̀run wá ní orúkọ Jésù. Màyàrá Olúwa ló sọ bẹ́ẹ̀. Ó sọ ní Olúwa yóò ta ní ọfà. Yóò ta ní ọfà lójijì. Màwúrà bàkàpà. Orúkọ Jésù sẹ. Olúwa ta lọ́fà. Èèyàn kàtí ń jírí ẹgbẹ́ rírè mi gbẹ ní orúkọ Jésù. Mi kàpàdé àwà. Orúkọ Jésù. Kọ́lọ́run kó ta lọ́fà lónìí. Olúwa ta ní ọfà. Olúwa ta lọ́fà ní orúkọ Jésù. Àwọn èèyàn kà ní orúkọ Jésù tí ń jírí ayé mi gbẹ. Orúkọ Jésù sẹ. Màsẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀ bò màlíbragaba màsúkò tótóríà màlígàbà. Gbàdúrà sẹ. Sọ fún Jésù kọ́lọ́run kó ta lọ́fà lónìí. Ọfà Ọlọ́run kó bá ní orúkọ Jésù. Ọfà Ọlọ́run kó bá. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa, mo ní ta lọ́fà bàbá, ta lọ́fà olóró, ta lọ́fà bàbá, ta lọ́fà ọ̀tá ilé, ta lọ́fà bàbá, ta lọ́fà olóró. Bóyá bàbá ta lọ́fà. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ̀rọ̀. Bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá, ta lọ́fà ọ̀tá ilé, ta lọ́fà bàbá. Ó yá, orúkọ Jésù. Ta lọ́fà bàbá, ta lọ́fà o ọ̀tá tó lówó onídẹ̀yìn. Bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta. Ó yá, orúkọ Jésù. Ta lọ́fà bàbá ta lọ́fà o ọ̀tá tó lówó onílọ. Bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá. Ó yá, orúkọ Jésù. Ta lọ́fà bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta rábà sàtàyà, ta lọ́fà bàbá ta. Ó yá, orúkọ Jésù. Bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta ànàlà sàtàyàbà, ta lọ́fà bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta. Mi gbọ́ óyá, ta lọ́fà bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta lọ́fà olóró, ta lọ́fà bàbá ta lọ́fà olóró. Ọ̀rọ̀ Ọlọ́run ni. Ó ní Olúwa yóò sì ta wọ́n lọ́fà lójijì. Ó porúkọ Jésù. Olúwa ta wọ́n lọ́fà lónìí. Èèyàn ẹ̀ka ayé mi tó lóun ò ní dáríjì mi, tó lóun ò ní jẹ́ kí n lọ. Èèyàn ẹ̀ka tó ní tà níṣẹ́ kí n fò kí n nìṣó, òun ó rí bí wọ́n ṣe gbégbà. Èèyàn ẹ̀ka tẹ́nísẹ́ ló ní kó tó lọ, ó tún jí láàárọ̀ iṣẹ́ pé àní kó sáà máa jí ni kò mọ́ rire. Orúkọ Jésù lónìí, Olúwa ta lọ́fà lójijì. Ọfà ọ̀run gbó bá ọ̀tá mi lónìí. Ó dẹ́kọ́ dẹ̀yìn o. Ó dẹ́kọ́ fi ayé mi sílẹ̀. Ọ̀tá tó fẹ́ kí n ṣeré, ọ̀tá tó fẹ́ kí n wọ́ bí ayọ̀ mi lọ, ọ̀tá tí ò fẹ́ kí rírè mi gbà, ọ̀tá tí ò fẹ́ kí akínú mi dùn, ọ̀tá tí ò fẹ́ kí n rọrùn láyé. Ọlọ́run ọ̀run o, lónìí Olúwa bá mi ta lọ́fà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ta ní ọ̀fà. Ẹ ta wọ́n ní ọ̀fà lónìí. Ìgbìmọ̀ òkùnkùn lórí ayé mi o, ní orúkọ Jésù. Ìbẹ̀rẹ̀ tí kọ́ra àwọn jẹ́ nítorí ayé àwọn ọmọ mi, Olúwa ta wọ́n lọ́fà. Ah, màkàrí pàùsì. Ìbẹ̀rẹ̀ tí kọ́ra jẹ́ nítorí ìṣeré mi, Olúwa ta wọ́n ní ọ̀fà. Ọlọ́run, pọ̀ orúkọ Jésù dáadáa. Olúwa ta wọ́n lọ́fà lónìí. Olúwa ta wọ́n ní ọ̀fà lónìí. Ọ̀tá ayé mi, ọ̀tá tí ń bínú òrìrì mi, ọ̀tá tó rógo mi tó ní ògo mi ò ní tàn, ọ̀tá tó ní ògo ayé mi tó ní ò ní jáde. Ah, orúkọ Jésù. Ọ̀tá tó ní ògo ayé àwọn èèyàn yìí tó ní ògo náà ò ní tàn, ọ̀tá tó ní kó rìnrìn àjò kó ò ní múre wá. Ah, fàkàlì àsídàbà. Ọlọ́run tó pọ̀ nípa àjàgbára, Ọlọ́run tó ní gbogbo agbára wá, Olúwa ta wọ́n ní ọ̀fà lálọ́nìí. Olúwa ta mi lọ́fà. Olúwa ta wọ́n lọ́fà, ta wọ́n lọ́fà, ta wọ́n lọ́fà. Olúwa, gbàdúrà sẹ́ pé kí Ọlọ́run ọ̀run kó ta wọ́n ní ọ̀fà ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó ta wọ́n ní ọ̀fà. Ọ̀tá tí ń ṣe ọ́, ọ̀tá tó dúró tì ọ́, amọ́niṣẹ́ ní ènìyàn ní ayé rẹ̀, Olúwa ta wọ́n ní ọ̀fà. Adótẹ́nà abatẹnijẹ́ ní orúkọ Jésù lórí ayé rẹ̀ lónìí.
Ọba náà porúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run o, ẹ bá mi ta wọ́n ní ọfà lónìí. Ẹ̀yin ogun ọ̀run, ẹ ta wọ́n ní ọfà. Ọ̀tá tí ń ṣe ayé mi, ọ̀tá tí ń dí ire ayé mi, ọ̀tá tí ń dí ire mọ́ mi, ọ̀tá tí ń dí ọ̀nà mi, ọ̀tá tí ń dí ògo mi, Olúwa ta wọ́n ní ọfà. Orúkọ Jésù dáadáa. Olúwa ta wọ́n ní ọfà. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi ta lọ́fà. Ẹ ta wọ́n ní ọfà lónìí. Ọ̀tá yá àwọn èèyàn yìí, ó lọ kọ́ bọ́, ó lọ kọ́ bọ́, ó lọ kọ́ bọ́ ní orúkọ Jésù. Gbogbo àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó porúkọ Jésù dáadáa. Májẹ̀mú òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Ìpinnu òkùnkùn àtàbọ̀ òkùnkùn lórí ayé mi, Olúwa yí dànù. Ẹ kó porúkọ Jésù mi tó wà sẹ́. Àní májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Olúwa bàjẹ́. Rabi sùtúrà bá tìlíà muwafi kòtòlí èkè prado sikete làbí tó rábàkàtàyà. Májẹ̀mú òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Májẹ̀mú òkùnkùn lórí ayé mi o, Olúwa bàjẹ́. Mẹ́kọ̀ọ́ porúkọ Jésù sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí ayé mi sẹ́, Olúwa bàjẹ́. Ìpinnu tí òkùnkùn ní fún ayé mi, ìpinnu tí ọ̀tá ní fún ayé mi pé kó olúlẹ̀ ní. Ọ̀tá ò ní ìpinnu kan fún adúgbò kó olúlẹ̀ kan rí ìṣubú ẹ̀ láyé lọ́wọ́ wá o. Ṣùgbọ́n májẹ̀mú náà àti ìpinnu náà, Olúwa bàjẹ́, Olúwa yí dànù. Ọlọ́run tó pọ̀ ní pàtẹ́gbà, bá májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí ayé mi, Olúwa bàjẹ́. Olúwa bá májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí ayé àwọn ọmọ mi, Olúwa bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dasán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dasán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dasán. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ sọ́dasán. Májẹ̀mú àti ìpinnu òkùnkùn nínú ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ wọn, lórí ọ̀nà wọn gbogbo, ní ìrìn àjò wọn, lórí ayé wọn, lóru èní wò ó fàkàbàyà láàárọ̀ yìí kàkàdí àdúsòtòríà, Olúwa bàjẹ́. Ẹ̀yin ogun ọ̀run, ẹ yí dànù fún mi. Ẹ bàjẹ́ sẹ́, ẹ bàjẹ́. Orúkọ Jésù. Májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí ayé rẹ, májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí ayé rẹ, májẹ̀mú àti ìpinnu òkùnkùn lórí iṣẹ́ mi, májẹ̀mú àti ìpinnu òkùnkùn ní ìrìn àjò mi, májẹ̀mú àti ìpinnu òkùnkùn ní ìdáwọ́lé mi gbogbo, májẹ̀mú àti ìpinnu òkùnkùn ní orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbà, Olúwa bàjẹ́, Olúwa bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìwọ tó ti share fídíò yẹn, ìwọ tó ti jẹ́ alábùkún, pé ọmọ ẹni tó bá ti share, pé ọmọ ẹni kejì ẹ wọlé. Hallelujah. Torí mo rí àwa tá a ti share, àwa tá a ti share àṣe díẹ̀ ju àwa tá a share lọ, because ó máa sọ àwọn tó share, ó máa sọ àwọn tó share. Hallelujah. Ìwọ tó ti share yẹn, ṣe ohun tó dáa ni, ohun tó dáa ni, ohun tó dáa ni. Orúkọ Jésù, Olúwa fi òpin sí ìtìjú ìpọ́njú ayé mi. Olúwa fi òpin sí lónìí sí ẹ̀gàn àti ìtìjú ayé mi. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti mọ arákùnrin pa afọ́jú láti kékeré rẹ̀, ṣùgbọ́n níjọ́ tọ́lọ́run mú ìtìjú ayé rẹ̀ kúrò, níjọ́ tí Ọlọ́run mú ìtìjú ayé arákùnrin yẹn kúrò, ẹ o, wọ́n ti gbogbo yẹn ti mọ̀ bẹ́ẹ̀. Àṣebí ẹni tó fọ́jú yẹn nìyẹn. Wọ́n ní ó ní bẹ́ẹ̀ ni, ó ní ìgbà kan nìyẹn o, mo lè ríran báyìí o, mo ti ríran báyìí. Ọlọ́run mú ìtìjú àti ẹ̀gàn rẹ̀ kúrò. Orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, lónìí Olúwa fi òpin sí ẹ̀gàn àti ìtìjú ayé mi. Ohun táyé ti mọ̀ ọ́ pé ò ní, ohun táyé ti mọ̀ pé ò jẹ́, kò má tí ì lọ́kọ, kò má tí ì níwèé gbèlú bó ṣe ọ̀bẹ yẹn, ó kàn wà ń bí ni o, kò má tí ì ríṣẹ́ ṣe. Ẹ má dá lóhùn o. Wáwá Olúwa, Ọlọ́run tó pọ̀ ní pàtàkì, Olúwa fi òpin sí ẹ̀gàn àti ìtìjú ayé mi lónìí. Ẹ̀gàn ayé mi àti ìtìjú ayé mi. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, tó o bá yọ Jábésì, ó yọ èmi náà o. Tó o bá yọ Jábésì, ó yọ mí. Tó o bá gbà á nà lọ́wọ́ ìtìjú rẹ̀, ọdọọdún ló máa fi ń kẹ́gàn. Oúnjẹ ló ń jẹ, oúnjẹ sórí bí ti dé ni nkúlà káyàrá àwùsà. Ṣùgbọ́n Ọlọ́run gbà lọ́wọ́ ìtìjú náà. Ọlọ́run mú ẹ̀gàn rẹ̀ kúrò. Ó yá, pọ̀ orúkọ Jésù. Gbogbo ìtìjú ayé mi àtẹ̀gàn mi, Ohun tí ayé ti mọ̀ pé mo jẹ́ ẹ o mi ò kà fi àbàwù sàtà orúkọ lónìí, Olúwa fi òpin sí, Ọlọ́run fi òpin sí ẹ̀gàn àtìjú ayé mi. Màsí gàbàwò tàkúlàbà. Orúkọ Jésù dáadáa, orúkọ Jésù dáadáa. Àṣẹ ẹ̀gàn àtìtìjú mi ní orúkọ Jésù, ẹ̀gàn mi àtìtìjú mi, Olúwa fi òpin sí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú àti ẹ̀gàn. Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú ní orúkọ Jésù. Gbàyè mi lọ́wọ́ ìtìjú àti ẹ̀gàn. Gbàyè àwọn ọmọ mi, gbàṣẹ́ mi, gba ilé mi, gba iṣẹ́ mi, gba ayé mi, gba ìrìn àjò tí mo rìn lọ́wọ́ ìtìjú. Ó ti pẹ́ tó ti wà ń lo èbó, kò lè wálé wá pàkúdà kó wá, kò ní lè lọ́mọ. Orúkọ Jésù, Olúwa gbà mẹ́ ní orúkọ Jésù lọ́wọ́ ìtìjú àti ẹ̀gàn. Màwúràbà, ilé kò kọ́, ilẹ̀ kò rà. Ó yá, pé orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mẹ́ ní orúkọ Jésù lọ́wọ́ ìtìjú àtẹ̀gàn ìta ìfilọ ayé mi ní orúkọ Jésù. Lọ́wọ́ ìtìjú ayé, Olúwa gbà mẹ́. Ọlọ́run, pé orúkọ Jésù dáadáa. Ó bá pè é ní orúkọ Jésù ní àárọ̀ yìí. Mẹ̀sùn tòtòtè, mo gbójú sókè sí ọ, ibi tí ìrànlọ́wọ́ wà. Màsá tòtòlìà, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ànípò orúkọ Jésù dáadáa. Mo ní kí Ọlọ́run kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀, ọba tó dá mi. Bàbá ò, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, tó dá mi. Bàbá, mo gbójú sókè sí ọ, àpáta ayérayé o, ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Ó yẹ kó orúkọ Jésù. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o. Ó yá mẹ̀sẹ̀kẹ̀tẹ̀ kí ràbàbọ̀sà. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, tó dá mi. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó bẹ́ẹ̀. Ìrànlọ́wọ́ mi bẹ lọ́dọ̀ rẹ̀ o, ọba tó dá mi. Ó porúkọ Jésù àdísẹ́. Olúwa gbà mí, ràn mí lọ́wọ́, kó gbà mí lọ́wọ́ ìtìjú tó táyé fi ń lọ̀ mí. Ìtìjú táyé fi ń lọ ayé mi, Olúwa gbà mí. Lọ́wọ́ ẹ̀gàn tó ṣì ìtáyé fi ń lọ̀ mí. Ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ kó mọ̀ pé tí yòówù ò bá múra sọ́rọ̀ rẹ̀, ẹ̀mí àrò pé kíní eré ló bá dé, kò bá eré dé, kò bá eré dé o. Ọ̀pọ̀lọpọ̀ ara ẹ̀ kíní ìyẹn kẹrin wà ń bẹ̀ ní yóò ṣe tó o bá gbàdúrà dáadáa. Ọ̀tá ò wá fi kò wá ṣeré, ó wá folú ẹ̀ ṣẹlẹ́yà ni. Gbogbo agbá tó lòun fẹ́ mi ṣẹlẹ́yà, gbogbo agbá tó lòun fẹ́ fàyè mi, tó fẹ́ fi ìtìjú sórí ayé mi, Ọlọ́run àárọ̀ yìí sẹ́ òtútù jí ọ̀sẹ̀ yìí, ó tún ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ rèé, ó tún fẹ́ máa lọ, ó tó tún mọ̀, ó tún di Sunday nu. Ó porúkọ Jésù, Olúwa gbà mí lọ́wọ́ ìtìjú lónìí. Ọlọ́run ṣe tèmi fún mi lónìí ní àárọ̀ yìí ni máa bà kúta ya. Ẹ̀gàn mi ó yẹ kó dópin o, òṣì mi ó yẹ kó tán, ìtìjú mi tó dópin. Ohun tí mo wá láti jọ yìí, ó yẹ kọ́wọ́ mi bà, ó yẹ kọ́wọ́ mi tẹ̀ ẹ́, ó yẹ kí ọwọ́ mi tẹ̀lé mi, ó yẹ kó jáde fún mi láyé. Ọlọ́run, porúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sọ̀rọ̀ ayé mi. Ó wáyé kárí síra. Ẹ̀yin ogun ọ̀run, ẹ dá sí ọ̀rọ̀ ayé àwọn èèyàn yìí. Lẹ́kọ̀ọ́ porúkọ Jésù mi tó.
Pé ogun ọ̀run kó dá sí ọ̀rọ̀ rẹ. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi dá sí ọ̀rọ̀ ayé wọn. Ẹ̀yin ogun ọ̀run, ẹ bá mi dá sí ọ̀rọ̀ ayé wọn. Ẹ dá sí, ẹ dá sí, ẹ má wò mí ràn. Ẹ dá sí, ẹ gbà mí lọ́wọ́ ìyà, ẹ gbà mí lọ́wọ́ ìtìjú. Ẹ gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn, ẹ gbà ayé mi lọ́wọ́ òṣì. Ó yá, pé orúkọ Jésù. Ogun yẹn ò bọ́ ṣeré o. Máa yẹ gàbá kùtà yá. Ogun yẹn ò bọ́ ṣeré. Ogun yẹn ò bọ́ ṣeré. Orúkọ Jésù. Àǹdàlàbọ̀kọ́ pèlìà. Orúkọ Jésù. Ogun alẹ́ ni má dẹ̀yìn tó di ayé mi mú o. Ogun ayé ni má dẹ̀yìn tó di ayé àwọn ọmọ mi mú. Ogun alẹ́ ni má dẹ̀yìn tó di iṣẹ́ mi. Ogun alẹ́ ni má dẹ̀yìn tó di ìrìn àjò mi mú. Ogun alẹ́ ni má dẹ̀yìn tó di ayé mi mú. Ogun alẹ́ ni má dẹ̀yìn tó di ìrìn àjò ayé mi mú. Orúkọ Jésù, ẹ̀yin ogun ọ̀run, ẹ bá ń já dànù. Ogun tó lé ọ títí tí tó tún lé ẹ dójú oorun. Ogun tó lé ọ títí tó lé ẹ dórílẹ̀-èdè yẹn. Ogun tó lé ọ títí tí tó lé ẹ dẹnu iṣẹ́. Ogun tó lé ọ títí tó lé ẹ dẹnu ilé ìwé rẹ. Ogun alẹ́ ni má dẹ̀yìn ayé mi o. Orúkọ Jésù sẹ́, màyàbà kútàyà, màwúrà bẹ́kẹ̀tẹ̀yà, lè súdẹ̀kẹ̀bọ̀. Orúkọ Jésù, Olúwa ṣe ogun alẹ́ ni má dẹ̀yìn lórí ayé mi. Ẹ̀yin ogun ọ̀run, ẹ gbà mí o. Ẹ gbà ayé mi lọ́wọ́ ìyà lónìí. Ẹ gbà ayé ìtìjú lónìí. Ẹ gbà ayé mi lọ́wọ́ ẹ̀gàn lónìí. Ní orúkọ Jésù, orúkọ Jésù, ní orúkọ Jésù, ó dẹ́ kí ìgbọ̀tún kó wọlé bá mi. Ó dẹ́ kí ìgbọ̀tún kó wọlé bá ayé mi. Ó dídá tí kí kó wọlé, ìgbọ̀tún kó wọlé, kó wọ inú iṣẹ́ mi wá. Ó dá kí ìgbọ̀tún kó wọnú ìrìn àjò mi. Orúkọ ìgbọ̀tún kó yẹ kó dé bọ̀. Ohun tá a ti mọ̀ ọ́ bí, tá a ti mọ̀ ọ́ bí ìyà. Ohun tá a ti mọ̀ bí ẹ̀gànú ayé rẹ̀. Ó yẹ ẹ̀yin ogun rẹ̀ bá mú kúrò. Ẹ gbọ́ sọnù. Yakabiada sata. Màdótótólia. Màsótótólia. Màlíàbà. Ó ṣe kàpà. Ẹ̀yin ogun rẹ̀ gbọ́ sọnù. Ohun tá a ti mọ̀ bí ìyà, tá a ti mọ̀ bí ẹ̀gàn lórí ayé mi. Ohun tá a ti mọ̀ bí ìtìjú. Ní orúkọ, ohun tá a ti mọ̀ bí òṣì. Orúkọ Jésù sẹ́. Ẹ̀yin ogun gbọ́n sọnù. Orúkọ Jésù dáadáa. Ẹ̀yin ogun ọ̀run o. Ó yẹ gbọ́n sọnù. Màyàgàbàgùtàyà. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ gbọ́n sọnù. Ẹ̀yin ogun ọ̀run o. Ẹ gbọ́n sọnù. Màlíàbà túlàkàyè. Lè brọ́dọ̀ kò bẹ́ẹ̀ ṣètàyà. Pẹ́pẹ́ kọ̀kọ́ fìẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo rí pé ẹ̀yin tẹ́ wà ní London àti Nàìjíríà, ẹ̀ múra dáadáa o. Mo sọ pé ẹ má wulẹ̀ ṣe èméjì. Give a little time to this, that Monday, Wednesday and Friday I will be coming here in the morning to pray with you. Know that, don't ask me again. I've made myself by God's grace available. That so many of you, I just see you people just waking up. Hallelujah. Make it at a point if I make up my mind by doing this, coming on the line. Hallelujah. I don't have to. Yes, I don't have to. But if I give myself to this, like, okay, I will stay awake this after 2 years, and I have to wake up again by 6 again, doing this. So you yourself, time you give yourself to it. Amen. Except you think it's not necessary. So let us put our normal day 11. So I don't see that you are really doing this. That you are, many, many of you don't know that I've put myself to this, like Monday, Wednesday, and Friday in the morning, just to call upon God in the morning. It's early in the morning. There's a grace in the morning when you call upon God in the morning. He told early in the morning, and I pray and lift up my voice. That's all. There's a grace, another one in the night, you call upon God. So let's just put in mind, tell others, hallelujah, wake people up, wake others up, hallelujah. Be your brother's keeper. Somebody up, tell somebody, hallelujah. And also, don't hesitate. Another thing, don't hesitate to share it. I don't think that you have to beg, beg, please, please share, share, share. Before we do the normal thing that we're supposed to, is something that we need to get used to. I pray that some people that have make it as a point of their duty, coming on the line, even though they will type something, please share. Even though before I say it, I pray, may God, before you open your mouth, may Jehovah answer you. I release the blessing of God upon you. Mo súre Ọlọ́run fún ẹ kó o tó lanu rẹ. Ai! Makari sida karia. Mozute ke raba otalia. Meovide kape otori kapredo osiri. Before you open your mouth, I pray, may Jehovah God answer you. As you be a blessing, To others. You are you are you are you are you are you put yourself to be a blessing to others. May heaven begin to bless you. May God of heaven begin to bless you. Kí Ọlọ́run ọ̀run kó bẹ̀ sí súre fún ayé rẹ. Ìjà rẹ dópin lónìí ní orúkọ ogun rẹ wọlẹ̀. Ní satalia uabetoria alfa katalia, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa. There's somebody that want to do something in your life, bẹ́ẹ̀ pé ó fẹ́ tú ẹ láṣìírí, bẹ́ẹ̀ pé òun ṣe nǹkan kan, nǹkan tó ń ṣe yẹn wọ́n yẹ pé bóyá ó bàdì bẹ́ẹ̀ náà, ṣùgbọ́n ẹni yẹn bẹ́ẹ̀ pé ó fẹ́ kó bẹ́ẹ̀. Ẹnìkan gbọ́ ó bẹ́ẹ̀ pé ẹni yẹn fẹ́ kó bẹ́ẹ̀, alákòóbẹ́ ènìyàn tó fẹ́ kó bẹ́ẹ̀. I want to put in trouble. Tá a bá rí ẹni tẹ́ni tó pinnu pé òun fẹ́ kó bẹ́ẹ̀ tó wà ní àdúrà yìí, ọ̀run kó kó bá kó tó gbé ìgbésẹ̀ yẹn, Olúwa kọlù gbáka Paul sídà. Mo gbàdúrà fẹ́nìkan tí ń bẹnu àdúrà, ẹnikẹ́ni tó pinnu pé àmàlẹ́ kó bá ẹ̀ wáyà sáyà lónìí ní orúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó kọlù. Kò níṣẹ́ ni, Olúwa wáṣẹ́ fún ẹni yẹn. Kò níṣẹ́ ni, mo gbàdúrà kó Olúwa kó wáṣẹ́ fún ohun tí ó mọ tí ò fi láyè tiẹ̀ kó wọn lọ kó bẹ́ẹ̀ bí tó bẹ́ẹ̀ yẹn ní orúkọ Ọlọ́run kó gbélé lọ́wọ́. Ọlọ́run ọ̀run kó bá ń gbéṣẹ́ fún. Kò níṣẹ́ ni, Ọlọ́run kò níṣẹ́ ni, Ọlọ́run wá iṣẹ́ ẹni torí pé ó wà ní àdúrà ráyọ̀ ẹni tó pinnu ẹ̀ pé màá dẹ̀ lọ kó bá ẹ. Orúkọ Jésù mígà fárí àkàdà ábíà ó sàtàríà, kí Ọlọ́run ọ̀run kó kọjú sí ìwọ, kó gbọ́, kí ìdí rẹ kó já. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mẹ́kọ̀ọ́ orúkọ Jésù kọ́lọ́pọ́ ní mọ́tọ́lọ́ ní ọ̀sẹ̀ yìí. Ọ̀sẹ̀ yìí tó jẹ́ ọ̀sẹ̀ rí fún ayé mi. Ọ̀sẹ̀ yìí, Olúwa jẹ́ kó jẹ́ ọ̀sẹ̀ ire mi. Ẹni tí ò mọ̀ mí kó ṣe mí lóore. Ẹni tí ò mọ̀ mí kó ṣàánú fún ayé mi. Ẹni tó láti jọ yìí, Olúwa jẹ́ kí n rí o. I'm going to share the grace quickly. Olúwa, ọ̀sẹ̀ yìí yóò jẹ́ ọ̀sẹ̀ ire fún mi, jẹ́ kúrò ayọ̀. Ẹni tí ò tí mọ̀, ẹni tí ò mọ̀ mí yóò wá mi rí kó ṣe mí lóore o. Ẹni tí mò ń wá, jẹ́ kó rí mi sẹ́. Gbogbo ògiri tí ayé mọ́ tó mọ tí èmi àti olóore tí olóore mi ò fi rí mi, Olúwa, ìwọ ògiri yẹn mílù kúbà, ògiri yẹn kó wó dànù. Ìwọ ògiri tó dí mi lọ́wọ́ tí ò jẹ́ kí n kọjá lọ bí ire, ògiri tó dí ayé mi lọ́wọ́ tí ò jẹ́ kí olóore rí ayé mi, ògiri tí ò jẹ́ kí ayé kó kí àwọn èèyàn kó ṣàánú fún mi, ìwọ ògiri táyé mọ́ dí mi ká, ìwọ ògiri àṣetì, every wall, every wall of delay, every wall of failure, every wall of stagnancy, every wall that enemy have surrounded you with today, let God of heaven begin to pull it down. Màwúrà bẹ̀yì ṣẹ̀kàdà. Orúkọ Jésù, Olúwa wó ògiri náà, ògiri tí ayé mọ yí mi ká tí ò jẹ́ kí n kọjá, ògiri tí ayé mọ yí mi ká, ògiri àfojúrí tí ayé mọ ká. Ó wà ó sà èèyàn kan gbàdúrà, àdúrà rẹ nìyẹn. Wow, why can't you see that? Ògiri tí ayé mọ yí ayé mi ká, ògiri tí ayé mọ yí ayé àwọn mi ká, èyí tó jẹ́ n kọjá, ìwọ ògiri ìwó dànù. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù sí Olúwa. Ohun tí mò ń wò rè, I'm seeing something like bẹ́ẹ̀ pé gọ́tà, bẹ́ẹ̀ pé gọ́tà yẹn wá ní irin wájú, like ó wá ní irin wájú, ṣùgbọ́n ohun tí mo wá rí ni pé kékeré rẹ má bọ́ bẹ́ẹ̀. Èèyàn kan gbàdúrà, ire mi má jò bọ́ sómi, ire mi má jò wọnú gọ́tà lọ. Èèyàn kan gbàdúrà, mo rí gọ́tà yẹn rèé, mo rí gọ́tà yìí, gbogbo ẹgbẹ́ irin ni gọ́tà ni, ṣùgbọ́n irin bò ó, ìyẹn wá dàbí ní kékeré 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 lójú ẹ̀, ṣùgbọ́n tí nǹkan bá bọ́ sínú gọ́tà yẹn àti mú kò rọrùn. Èyí tí mo fẹ́ kó mọ̀ nìyẹn. Irin wà wájú gọ́tà yẹn, wá irin ló inú, tí nǹkan bá jábọ́ sínú ẹ̀, àti mú jáde yóò nira. Ó porúkọ, ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọnù. Èèyàn kan gbàdúrà, èèyàn kan gbàdúrà, sọ fún Ọlọ́run, ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀, kò gbúdọ̀ nira fún mi láti ṣe láyé, kò gbúdọ̀ nira fún mi láti bímọ, kò gbúdọ̀ nira fún mi láti rí olóore. Ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọ. Èèyàn kan gbàdúrà, ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbọ́nà. Orúkọ Jésù níbi tó wà yẹn, ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọnù. Orúkọ Jésù, àmì ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọnù. Ayi makali faria wọlé kárí sílaba, ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọnù. Orúkọ Jésù mi tó wà, ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọnù, kò gbúdọ̀ sọnù, kò gbúdọ̀ sọnù, kò gbúdọ̀. Gbàdúrà sẹ, iṣẹ́ mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, iṣẹ́ mi ò gbúdọ̀ sọnù. Ní ẹ àní kò gbà tó mọ́ tí kíyẹn bá bọ́ sínú kọ́tà yẹn àti mú yóò nira o. Orúkọ Jésù, kò gbúdọ̀ sọnù. Ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀, ire mi ò gbúdọ̀ sọnù ní orúkọ Jésù. Ẹ̀yin ogun ọ̀run, ẹdí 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 ẹdí.
Ire mi ò gbúdọ̀ bọ́ lulẹ̀. Ire mi ò gbúdọ̀ sọnù. Ní orúkọ Jésù bẹ́ẹ̀ yìí, ire ò ní bọ́ lulẹ̀. Ire ò ní sọnù. Ajínigbé ènìyàn ò ní jírí rẹ gbé. Agbára sọnù ò ní gbáre rẹ sọnù. Mo súre fún gbogbo èèyàn tí ń bẹnu àdúrà yìí ní orúkọ Jésù. Ó yẹ lọ ṣe rere. Mo pàṣẹ lọ́run fún wa nínú ọ̀rọ̀ yìí, torí pé ẹ jí, ẹ tọ̀ Olúwa lọ, ẹ sì sókè síbi tí ìrànlọ́wọ́ wà. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ kó dìde fún ayé yín. Ogun ayé yín kó ṣẹ́ o. Ogun alẹ́ ni má dẹ̀yìn ní orúkọ Jésù kó ṣẹ́. Ní orúkọ gbogbo ẹ̀ tí ń bẹ́nu nira, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ó yẹ gbà túnṣe ní orúkọ agbá tó dì í mú lọ́wọ́ ìṣòro tó lé wánú àdúrà yìí ní orúkọ Jésù. Ó yẹ gbà túnṣílẹ̀. Mo mi àní àní àǹtòrí àkàfàlíà mo pàyàbà túnde kàfà wọ̀ ilẹ̀ káyà. Mo pàṣẹ olùmọ̀rẹ́ ní ogun yẹn tí ń bẹ́nu ogun, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù tí Násárẹ́tì. Gbogbo èèyàn tá a dè lọ́wọ́, tá a dè lẹ́sẹ̀, tá a dìrì ayé wọn, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ẹ̀ ń tá a dénú rẹ̀, èyí tá a dékun rẹ̀, èyí tá a délé ọmọ rẹ̀, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìdè yìí kó já dànù. Ẹ̀yin áńgẹ́lì ọ̀run o, ó yẹ tú wọn nídè, ó yẹ já wọn nídè, ẹ tú wọn nídè, ó yẹ já wọn nídè, ẹ tú wọn nídè, ẹ já wọn nídè, ẹ tú wọn nídè, ẹ já wọn nídè. Ó yá, lọ ṣe rere. Àárọ̀ yìí, ire jí fún ọ. Nande afa lukapalia wa afa tikalia wa ili kalika wa afa tura kapa miundìlìá mẹsùkẹpẹọ mẹkàtà. Mo gbàdúrà fẹ́nìkan tó fẹ́ gùn tó ní láti gùn láti jọ yẹn ní orúkọ lónìí, ó yá, lọ gùn ún. Agbára ọ̀rọ̀ ó gbé ọ̀gùn ní orúkọ Jésù. Mo gbàdúrà fẹ́nìkan, ibi tó fẹ́ dé yẹn, ètò nira látijọ́ yìí, gbọ́ Olúwa ní orúkọ Jésù. Ayé rẹ kó gbọ́, ó yá, lọ bára rẹ ń bẹ̀. Ai mọ̀kálì síra wàlí pàóríkà. Mo gbàdúrà fẹ́nìkan lọ́wọ́lọ́wọ́ yìí, ibi tó nira fún ọ láti dé yẹn, tó fẹ́ dé yẹn, tí ìdí á ṣàdíkàpì ròbékètè ṣèkètètè mànẹ́ntèlìà ní orúkọ Jésù, ó yá, lọ bára rẹ ń bẹ̀. Ìrìn ayé rẹ dé, orí tiẹ̀ ṣe o, orí tiẹ̀ gbà, ìrànlọ́wọ́ dé fún ayé rẹ ní orúkọ Jésù. Ẹ̀rí dájú fún ọ, orí tiẹ̀ sọ bẹ́ẹ̀ ni ó sì rí. Ó yá, kọ ẹni tó bá ní pé rámbì ó sì káyà mẹsẹ̀kẹ̀ báwọn tiẹ̀ ṣe jẹ́ ní orúkọ Jésù. Mẹsẹ̀kẹ̀ ilẹ̀ kó lanu kó gbé mẹ́ ní orúkọ Jésù. Mo ní ilẹ̀ kó lanu kó gbé mẹ́, ó bọ́ lọ́wọ́ ogun, bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Tí n bá ní kí dá ẹ̀mí inú mi lóhùn, nǹkan aago 9 ẹ̀ ní kúrò ń bí o, aago 9. Ṣùgbọ́n kò sí bẹ́ẹ̀ mi ṣe lè lu ẹ tó tó bá fẹ́ dá nìkan ṣe nǹkan rẹ fúnra rẹ. Ó mọ bó ṣe tẹ̀rí ẹ̀ bá díẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, aago 9 ẹ̀ ní kúrò bí. Àdàgbà aago 9 ti yẹn, aago 7 ilẹ̀ wà báyìí. Dàpé 2 hours nísìnyí ẹ ṣì wà ń bí. Ṣùgbọ́n àwọn pé kó fọgbọ́n sí pé àwọn ará bíi ń lọ bí iṣẹ́ ẹ̀mí tó bá ń bẹ́ nù rẹ kò sì ẹ jẹ́ kó yẹ kó pàǹjì díẹ̀. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Hallelujah, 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 hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn, ẹ ká mú àdúrà yìí. Gbogbo ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn, tẹ́ wà London yẹn, ẹ jẹ́ ká mú àdúrà. Mo tún rọ̀ yín ni, ẹ jẹ́ ká mú àdúrà lọ́kùnkúndùn. Mo ti sọ pé àárọ̀ ni, ẹ má wulẹ̀ gbèrè mọ́. Monday, tí ì bá ní nǹkan tí mò ń ṣe, Monday to Wednesday àti Friday láàárọ̀ aago 6, mo ti yàǹda àkókò yìí fún yín lágbára Ọlọ́run. Ìyẹn ní kẹ́ wá fi ṣiṣẹ́ ṣe, kí wọ́n jí láàárọ̀ kó sọ fọmọ ní kejì ẹ. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà náà, mọ̀ fáwọn táwọn Amẹ́ríkà náà wà ń bí, ẹ̀yin náà fi ṣiṣẹ́ ṣe, ẹ̀yin kò fi gbogbo ọjọ́ mẹ́tẹ́ náà kò pọ̀ ju ohun àṣùjù gángan ò dáa. Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, ìyanu àṣẹlẹ̀. Mo ya omi ìsímọ́ fún yín lórúkọ Jésù. Agbẹ́ Ọlọ́run kó wọnú omi lọ lórúkọ Jésù. Agbẹ́ Ọlọ́run kó wọnú omi lọ. Èsì ìdánwò tó ṣe fún àgọ́ ara rẹ kó já sáyọ̀ lórúkọ Jésù. Òun kó já sáyọ̀, kó já sọpẹ́. Ọlọ́run, mo yọ omi ìsímọ́ lórúkọ Jésù, kó mú ìwòsàn wá, kó mú ìmúlára wá, kó mú ìtúsílẹ̀ wá. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Àyẹ̀dá fi lọ́kàn pé ní ọ̀la náà, dédé bí aago 10 yín ní àdúrà ti Tuesday, aago 5, 5 5 Eastern Time, 10 o'clock in America. That woman that you make, I think there's a comment on the speaker. There's a comment on showers of blessing. And I'm going to call you and I will address that with you. So the Lord, let me share the grace. But the grace of Lord Jesus Christ, oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ìfẹ́ mọ́ dàpọ̀ tiẹ̀ mọ́, kọ́lọ́run kó bọ́ ọjà, kọ́lọ́run kó gbógun rẹ̀, ò ní lulẹ̀.
O ò ní ṣubú. Ipa yìí ò ní ká ọ. Ipa ọ̀tá ò ní ká ọ. Kó o lọ múre rẹ ní ibi tá a bá fi sí kọ́run kó wárí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí o. Jésù Kristi Olúwa tàwa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Àdúrà rẹ ti gbà o. Àdúrà rẹ ti gbà. Hallelujah.
A ti wá láti wá fògo fún ọ. Ìwọ la gbádé fún. Ìwọ la gbóṣùbà fún. Olórí ayé wa. A mọ̀ pé ìwọ ló lè bá wa ṣe. Náà la ṣe gbórí wa wọ̀ wá. Ọba mímọ́ tó ń jẹ mímọ́. Ọ̀yà ayé wa rèé o. Wá gbà á lọ́wọ́ wa. Sẹ́ni tá sẹ́ni